Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ Àìkú, ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2024. Ṣáájú kókó inú ìròyìn náà. Kí ni ìyàtọ̀ tí ó wà láàrin June 12 àti July 7? Pàtàkì àgbékalẹ̀ èyí ní blueprint orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ìbànújẹ́ ń bọ̀ fún àwọn kan o, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ fún àwa ọmọ Yorùbá. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Kò sí òfò tàbí àdánù nínú ìṣèlú orílẹ̀-èdè Yorùbá o. Kí ni a rí gbọ́ lábẹ́ àkànṣe ọ̀rọ̀ tí olùkọ̀rọ̀ ọmọ ìbílẹ̀ Yorùbá lónìí? Ẹ máa bá wa ká lọ. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ni ó dàbí ẹni wípé ìrújú àwọn ọjọ́ méjì kan ṣì jẹ́ ìpèníjà fún, ṣùgbọ́n tí a ní láti jẹ́ kó yé wa dáradára. Àwọn ọjọ́ méjèèjì yìí ní ọjọ́ June 12 tí ó sì jẹ́ ọjọ́ 12 oṣù kẹfà ní ọdún 1993 àti ọjọ́ July 7, èyí ní ọjọ́ keje oṣù keje ní ọdún 1998. Àwọn ọjọ́ méjèèjì yìí ni a ní láti mọ ìyàtọ̀ tí ó wà láàrin wọn àti ohun tí wọ́n jẹ́. Ọjọ́ June 12 ní ọdún 1993 ní ìlú Nàìjíríà ṣe ìdìbò sí ipò ààrẹ lọ́jọ́ náà lọ́hùn-ún, èyí tí bàbá wa MKO Abiola jáwé olúborí, ṣùgbọ́n tí àwọn ìjọba ológun Nàìjíríà nígbà náà lábẹ́ àkóso Babangida fagilé ìdìbò náà. Èyí ni a ṣe àyájọ́ rẹ̀ ní àìpẹ́ yìí. Nítorí náà, ẹ jẹ́ kí a mọ èyí. June 12 ní ìdìbò yẹn wáyé nígbà náà lọ́hùn-ún tí MKO jáwé olúborí, ṣùgbọ́n tí alárekérekè ní Babangida tí ó fagilé ìdìbò náà látàrí wípé Yorùbá ló jáwé olúborí, ṣùgbọ́n kì í ṣe ọjọ́ náà ni wọ́n pa MKO. Lẹ́yìn ìgbà tí Babangida ti da ìbò náà sọnù, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló wáyé gẹ́gẹ́ bí a ti mọ̀, ṣùgbọ́n nígbà tó pé ọdún kan, ìyẹn ní 1994, tí oríṣiríṣi wàhálà ṣì ń lọ lórí ọ̀rọ̀ náà, ó dé ìkóríta kan tí ìjọba Nàìjíríà wá mú bàbá wa MKO Abiola sí ìhámọ́ àtìmọ́lé Nàìjíríà látàrí wípé òun ni òun jẹ́ ààrẹ tí a yàn. Ní àkókò tí wọ́n fi mú wọn sátìmọ́lé yìí, Babangida ti sún sẹ́gbẹ̀ẹ́ kan, ó ti fi Ṣónẹ́kàn síbẹ̀ tí òun kì í ṣe ológun ní tirẹ̀, ṣùgbọ́n tí àwọn ará ìlú kò fẹ́ níwọ̀n ìgbà tí kì í ṣe òun ni wọ́n fi ìbò yàn, ṣùgbọ́n tí Ṣónẹ́kàn gan kò pẹ́ níbẹ̀ nígbà tí Abacha ti lé e kúrò lórí oyè. Nítorí èyí, Abacha gan ló mú bàbá wa sí àtìmọ́lé ní ọdún 1994 lẹ́yìn tí Babangida ti hu ìwà àṣìtáàní tirẹ̀ ní ọdún 1993 nígbà tí ó da ìbò yẹn nù. Èyí ni wípé ìránṣẹ́ Sátánì Babangida da ìbò nù ní ọdún 1993, ìbò tí a ṣe ní June 12 ọdún náà, tí ìránṣẹ́ Sátánì kejì, èyí ní Abacha, wá mú bàbá wa MKO sí àtìmọ́lé ní ọdún 1994. Àtìmọ́lé yìí ni bàbá wa MKO wà títí di ọdún 1998 tí Abacha fúnra rẹ̀ fi kú. Nígbà tí Abacha kú, bàbá wa MKO ṣì wà nínú àtìmọ́lé yẹn. Àwọn ológun wá fi Abdulsalam Abubakar dípò Abacha gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Èyí túmọ̀ sí wípé nígbà tí Abdulsalam bọ́ sípò, bàbá wa MKO ṣì wà ní àtìmọ́lé. Ó ti wá di bí ọdún 4 tí bàbá wa MKO ti wà ní àtìmọ́lé nígbà yẹn. Lábẹ́ àkóso Abdulsalam ni wọ́n ti wá pa bàbá wa MKO. Wọ́n pa wọ́n ní July 7, 1998. Àgbékalẹ̀ èyí ni blueprint orílẹ̀-èdè tiwantiwa ti Yorùbá DRY ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ọmọ ìbílẹ̀ Yorùbá kan ni ó sọ èyí. Ó sọ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a ti gbọ́ láti ẹnu màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá nípa àgbékalẹ̀ tí a tún lè pè ní àlàkalẹ̀ fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ẹlòmíràn nínú wa lè máa rò wípé èwo tún ni blueprint, nítorí bóyá a ò gbọ́ rí wípé nǹkan kan wà tó tún jẹ́ blueprint tàbí àlàkalẹ̀ ìgbékalẹ̀ fún orílẹ̀-èdè. Ní òtítọ́ àti ní òdodo, bóyá ni a ṣe rí orílẹ̀-èdè tàbí àwọn tó pera wọn ní orílẹ̀-èdè, bí wọn kò tilẹ̀ jẹ́ orílẹ̀-èdè, tí kò ní blueprint, yálà wọn kọ sílẹ̀ tàbí wọn ò kọ sílẹ̀, yálà gbogbo ará ìlú ló mọ̀ nípa blueprint náà tàbí kì í ṣe gbogbo wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìlú tí a ti kúrò lára rẹ̀, wọ́n ní blueprint tó dúró gidigba tí wọ́n sì ń tẹ̀lé lójoojúmọ́. Àgbékalẹ̀ oko ẹrú tàbí àlàkalẹ̀ oko ẹrú ní blueprint tí wọ́n ń tẹ̀lé. Blueprint yìí ní àgbékalẹ̀ tàbí àlàkalẹ̀ yìí jẹ́ ohun tí à ń pè ní orílẹ̀-èdè gangan tàbí ìṣèjọba àti ìṣèlú orílẹ̀-èdè.
Tàbí ìlànà tí a kò gbọ́dọ̀ yànà kúrò nínú rẹ̀. Bí kò ṣe bẹ́ẹ̀, orílẹ̀-èdè náà ti dàwó nìyẹn, bí wọ́n tilẹ̀ ṣì ń pera wọn ní orílẹ̀-èdè. Blueprint ìyẹn àgbékalẹ̀ àlàkalẹ̀ jẹ́ ohun àìgbọ́dọ̀ má ṣe, ohun tí a kò gbọ́dọ̀ yà kúrò nínú rẹ̀. Bí kò ṣe bẹ́ẹ̀, á jẹ́ wípé gbogbo ohun tí a ti là kọjá láti ìpele dé ìpele, gbogbo ewu tí a ti là kọjá, gbogbo àìsùn tí a ti là kọjá, gbogbo inúnibíni tí a ti là kọjá, gbogbo àdúrà tí a ti gbà àti gbogbo àkókò tí a ti lò lórí kó lè dáa títí fi di àkókò náà tí a bá yà kúrò nínú blueprint náà, á jẹ́ wípé gbogbo ẹ̀ ti di àṣedànù nìyẹn, ká má rí i. Nítorí èyí, ègún ni fún ìran náà, ègún ni fún ìlú náà, ègún ni fún orílẹ̀-èdè náà tí ó bá yà kúrò nínú àgbékalẹ̀ àlàkalẹ̀ tí wọ́n fi ṣe ìpìlẹ̀ orílẹ̀-èdè wọn. Pàápàá bí ìran Yorùbá tó jẹ́ wípé tààrà láti ọ̀dọ̀ Olódùmarè ẹlẹ́dàá wa ni àgbékalẹ̀ blueprint yìí ti wá. Kì í ṣe gbogbo ìran tàbí orílẹ̀-èdè ni ó ní àǹfààní wípé kí ó jẹ́ wípé Olódùmarè fúnra ara ẹ̀ ni ó máa sọ blueprint àgbékalẹ̀ kalẹ̀ fún wọn. Ṣùgbọ́n a ní irúfẹ́ àǹfààní yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni àgbékalẹ̀ yẹn blueprint yìí kì í ṣe ohun tí ẹnikẹ́ni ní ọjọ́ iwájú lè dìde wípé a fẹ́ modernize ẹ̀, èyí ni wípé a fẹ́ ṣe é ní ti ìgbàlódé lákòókò kákòókò lọ́jọ́ iwájú rárá. Blueprint èyí ni àgbékalẹ̀ ìlànà fún ìṣerere jẹ́ ohun tí ó wà títí ayé. A ní láti mọ̀ wípé láti ọ̀dọ̀ Olódùmarè fúnra ara ẹ̀ ní blueprint orílẹ̀-èdè Yorùbá tí ó ti wá. Èyí kò sì túmọ̀ sí wípé bóyá gbogbo orílẹ̀-èdè ní blueprint wọn ti ọwọ́ Olódùmarè wá. Rárá o, a rí àánú gbà ni. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò tún lè dìde níjọ́ iwájú wípé òun náà ti gba blueprint fún ọmọ Yorùbá tàbí fún orílẹ̀-èdè Yorùbá tí ó yàtọ̀ fún èyí tí Olódùmarè ti gbé fún wa yìí. Kò gbọ́dọ̀ sí àfikún tàbí àyọkúrò tàbí oríṣi ìyípadà kankan rárá. Ohun tí ó jẹ́ wípé láti ìran ìgbà dé ìran ìgbà ni a ó mọ múlé àrọ́mọdọ́mọ lọ́wọ́ ni. Èyí ni ó túmọ̀ sí wípé a jẹ́ olóòótọ́ sí májẹ̀mú tí Olódùmarè bá wa dá. Èyí túmọ̀ sí wípé blueprint yẹn àgbékalẹ̀ ìlànà yìí ni májẹ̀mú tí Olódùmarè bá wa dá. À ń fojú sọ́nà dé ọjọ́ náà tí Olódùmarè yóò ti ọwọ́ ìránṣẹ́ rẹ̀ Modúpẹ́ Onítìrí Abíọ́lá gbé blueprint yẹn àlàkalẹ̀ yìí lé wa lọ́wọ́. Ìbànújẹ́ ń bọ̀ fún àwọn kan, ṣùgbọ́n ayọ̀ ní ti àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Àwọn ọmọ bíbí Yorùbá ló sọ èyí nínú àkànṣe ètò kan lórí ẹ̀rọ ayélujára ní àná òde yìí. Àkójọpọ̀ ìròyìn wa látàrí ọ̀rọ̀ náà ni wípé ohun tó dé ló fa mokomoro agbésùmọ̀mí Nàìjíríà lórí ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ṣebí òun ló fa gbogbo àrífín àti ìwọ̀sí Nàìjíríà tí ó ń ta bá wa lónìí. Ṣùgbọ́n ní àìpẹ́ àti ní àìjìnà, ọmọ ìbílẹ̀ Yorùbá ti sọ wípé gbogbo nǹkan burúkú tí à ń rí lórí ilẹ̀ wa báyìí, a kò ní rí wọn mọ́. Lórí ẹ̀rọ ayélujára nínú ètò àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ọ̀hún ni a ti gbọ́ ọ̀rọ̀ ìrètí yìí. Ọ̀rọ̀ náà wá rán wa létí wípé ní ọdún 2 sẹ́yìn ní ìkìlọ̀ ti dé wípé ohun tí ó máa ṣẹlẹ̀ ní ìlú tí a ti wá jáde kúrò nínú rẹ̀ báyìí ní ọdún 2023 kò ní ṣe é dúró wò. Ọ̀rọ̀ yìí wá sí ìmúṣẹ o. Bákan náà ní ọdún 2023 ni a tún gbọ́ wípé màrìwò ní àwọn ènìyàn sì rí o, wípé eégún gangan sì ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni eléyìí ti ṣẹlẹ̀ o. Àtúntí wa tún gbọ́ báyìí o wípé ohun tí ìlú tí a ti kúrò nínú rẹ̀ ti rí láàrin ìbẹ̀rẹ̀ ọdún tí a wà nínú rẹ̀ yìí títí di àkókò yìí kékeré ló sì jẹ́ o, àti wípé aburú tó ju bẹ́ẹ̀ lọ ń bọ̀ ní ìyókù ọdún yìí. Àmọ́ ṣá o, ìròyìn ìrètí náà fi yé wa wípé fún àwa ọmọ Yorùbá ní orílẹ̀ Yorùbá, ìgbà díẹ̀ péré ló kù o. Àwọn ibi àti ewu àwọn ìlú agbésùmọ̀mí tí wọ́n fipá dúró sórí ilẹ̀ wa yìí, a kò ní rí wọn mọ́. Kò sí òfò tàbí àdánù nínú ìṣèlú àti ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá o. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a ti gbọ́ láti ẹnu ìránṣẹ́ Olódùmarè Màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá wípé orílẹ̀-èdè Yorùbá jẹ́ èyí tí kò ní sí òfò tàbí àdánù kankan ní ètò ìṣèjọba rẹ̀. Ẹ má ṣe jẹ́ kí èyí kí ó ṣe wá ní kàyéfì rárá rárá o. Ara àgbékalẹ̀ fún ìgbáyégbádùn ọmọ ìbílẹ̀ Yorùbá nìyẹn. A ní láti mọ̀ wípé bí wọ́n ṣe ń ṣe é ní ìlú ibi tí a ti ń bọ̀ kì í ṣe ọ̀nà tó dára rárá. Ìjọba kì í ṣe ètò àti kówó jẹ. Gbogbo èyí tí wọ́n ń pè ní constituency allowance àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìlú tí a ti ń bọ̀, irọ́ ló bá dé. Ohun tí ìjọba bá fẹ́ ṣe fún ará ìlú ni ó yẹ kí wọ́n ṣe tààrà. Kì í ṣe ẹnìkan ni wọ́n máa kó owó sínú àpò tirẹ̀, private account, ní orúkọ constituency allowance. Ara ibi tí òfò àti àdánù ti máa ń wáyé nìwọ̀nyẹn. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Olódùmarè ṣe máa ń sọ fún wa, A máa ṣe ètò ìlú àti ètò ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá bí ẹni tó ń ṣe okùn òwò ni, nítorí wípé tí a kò bá ṣe bẹ́ẹ̀ ká má rí orílẹ̀-èdè á kàn wulẹ̀ dàwó ni. Ìṣèlú àti ìṣèjọba lórí àgbékalẹ̀ kò sí òfò kò sí àdánù yìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Èyí ni ó máa jẹ́ kí ó jẹ́ wípé orílẹ̀-èdè wa yóò wà ní òmìnira títí ayé. Ní abẹ́ àkọlé olùkọ̀rọ̀ ọmọ ìbílẹ̀ Yorùbá lónìí, ó sọ báyìí wípé ṣé ní àìpẹ́ yìí ni a sọ ìdí pàtàkì tí ó fi jẹ́ wípé a kò lè gbé irúfẹ́ ìgbé ayé tí ó yẹ ká gbé gangan láì jẹ́ wípé a gbé ìgbé ayé wa ní ìbámu pẹ̀lú ìṣẹ̀dá wa, tí èyí sì bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ̀dá Yorùbá níwọ̀n ìgbà tí ó ti jẹ́ wípé ìṣẹ̀dá Yorùbá ni Olódùmarè dá mọ́ wa lára. Báwo ni a ṣe lè mọ ìṣẹ̀dá Yorùbá fúnra rẹ̀ láì jẹ́ wípé a mọ ìtàn Yorùbá? Ìtàn Yorùbá ṣe pàtàkì fún wa láti mọ̀ nítorí wípé nípa mímọ̀ ìtàn òtítọ́ ti Yorùbá, kì í ṣe ìtàn tí àwọn òyìnbó gbélé wa lọ́wọ́ nípa Yorùbá, ṣùgbọ́n ìtàn Yorùbá gẹ́gẹ́ bí ó ṣe wà níwájú Olódùmarè fúnra rẹ̀ láì ní àbàwọ́n. Tí a bá lè mọ ìtàn yìí, ìtàn ìṣẹ̀dá wa nìyẹn. Nígbà náà ni a ó lè mọ ìṣẹ̀dá wa ní òtítọ́ àti ní òdodo. Olódùmarè mọ ìtàn wa nítorí wípé òun ni atọ́kùn ìtàn náà láti àtètèkọ́ṣe wá. Bẹ́ẹ̀ náà ni òun nìkan ni ó lè ṣí ojú ẹ̀mí wa sí ìtàn náà àti òtítọ́ ìtàn náà. Tí a bá fi lé èyí tí àwọn òyìnbó gbé lé wa lọ́wọ́ wípé òun ní ìtàn wa, irọ́ gbáà ló bá dé. Nítorí amúnisìn ni òyìnbó. Òyìnbó kì í ṣe olólùfẹ́ wa. Ọ̀tọ̀ ní ìtàn tí wọ́n gbé lé wa lọ́wọ́ wípé ó jẹ́ ìtàn wa, ṣùgbọ́n ọ̀tọ̀ pátápátá gbáà ni bí ìtàn ọmọ ìbílẹ̀ Yorùbá ṣe rí lórí ilẹ̀ ayé yìí. Ìbá ṣe wípé ojú wa là sí òtítọ́ ìtàn wa ni, àwa ìbá mọ̀ wípé òyìnbó kórìíra wa gbáà. Ara ọ̀nà tí wọ́n fi ráyè gbà láti kó wa lẹ́rú ni àti gba ìtàn Yorùbá kúrò lọ́wọ́ ọmọ Yorùbá. Torí wípé ìtàn wa ti sọnù mọ́ wa lọ́wọ́, kò jẹ́ kí a mọ irúfẹ́ ènìyàn tí Olódùmarè dá wa. A sì ní láti mọ ẹ̀dá tí ó dá wa kí a lè rìn nínú ìṣẹ̀dá wa. Èyí ni ó fi wá jẹ́ wípé tí a kò bá mọ ìtàn wa, a kò lè mọ ìṣẹ̀dá wa. Tí a kò bá dẹ̀ ti mọ ìṣẹ̀dá wa, a kò lè rìn nínú ìṣẹ̀dá náà. Tí a kò bá dẹ̀ ti rìn nínú ìṣẹ̀dá wa, a kò lè ṣe irúfẹ́ àṣeyọrí tí Olódùmarè ti kọ mọ́ wa láti ìpilẹ̀ṣẹ̀ ìgbésí ayé wa wá. Ohun gbogbo tí a bá máa ṣe ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ó dá lórí wípé kí a mọ ìṣẹ̀dá wa nínú Olódùmarè. Èyí ni yóò fún wa ní ìmọ̀ láti ọ̀run wá tí ó jẹ́ wípé a ó wá mọ bí ó ti yẹ kí a rìn nínú ayé yìí. Ẹ má ṣe jẹ́ kí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí kí ó kà wá láyà wípé báwo la ṣe máa ṣe. Wọ́n ní ìrìn 20 ọdún, ìgbésẹ̀ kan ni a fi máa ń bẹ̀rẹ̀ rẹ̀. Pẹ̀lú ẹ̀bẹ̀ níwájú Olódùmarè kí ó ṣí wa níyè, a máa bọ́ sójú ọ̀nà mímọ̀ ìtàn wa. A ò rí jù báyìí lọ lónìí. Ìwọ̀nyí ni kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìyàtọ̀ tí ó wà láàrin June 12 àti July 7 nínú ìtàn ọmọ Yorùbá ni wípé June 12, 1993 ni ọjọ́ tí a ṣe ìdìbò èyí tí MKO Abiola jáwé olúborí, ṣùgbọ́n tí Nàìjíríà da ìdìbò náà nù tí wọn kò jẹ́ kí ó jókòó lórí àlééfà. Ṣùgbọ́n July 7, 1998 gangan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pa MKO. Èyí túmọ̀ sí wípé ọdún 5 tí wọ́n ti fi èrú fagilé ìdìbò yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pa á. Nínú ọdún 5 yìí, mẹ́rin nínú rẹ̀ ló fi wà nínú àhámọ́ Nàìjíríà. Babangida ló fagilé ìdìbò ní 1993. Abacha ló gbé MKO sí àtìmọ́lé ní 1994. Inú àtìmọ́lé yìí ló wà títí di 1998 tí wọ́n wá pa á lábẹ́ àkóso Abdulsalam. Ẹ kú kalẹ̀.